Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay
Shakiratu Agboola, mo mọ̀lé yín. Dami Damsel 12 on Instagram, I know your house. Dr. Abdulaziz, I know your house. Elizabeth, I know your house. Fumi Edward, I know your house. Adijat Oritoke, I know you know me now. Aduke Alade, I know your house. Abibatu Ajala, èmi gangan rè wájú lé yín. Abímbọ́lá Ọmọ́táyọ̀, I know your house. Aduke, I know your house. Basirat Ronke, I know your Agbeke, ṣebí that place, I know your house. Yetunde, I know your house. Juliet Adeola, Precious Good, Anifowose Aminata, come outside, come in front of your house. I know your house. Don Chichi, see, I'm in front of your house already. Just come out. Submit yourself to police. Where is the mission nation? Those ones are going to police station. Máa bá mi dárúkọ wọn. Sodiq Shina, Ṣọpẹ́ṣọpẹ́, Mount Zion, all of them, their court letter is ready. Your court letters are ready. All of you, your court letters. Elizabeth Ademi, all of you, your court letters are ready. Hmm? We are learning from your àánú yín ṣe ni. Ẹ já gbádùn Esabod. Washing and setting là ń ṣe fẹ́ Esabod lọ́wọ́. Esabod sórí èmi làwọn àṣepa àmúbọ̀ Gistlover àṣàmì ikú gbogbo yín, ẹ lè dá mi mọ̀, ẹ lè dá mi mọ̀. Lẹ́yìn kí n máa fi yín tajà lọ, ẹ lè ṣe kankan. Kọ́lọ́ má mú mi, káyé má mú mi, kílẹ̀ ọ̀kẹ́rẹ́ má mú mi, kí n má taṣọ àgbàlagbà mọ́lẹ̀. Ẹ gbọ́ mi, mo wo gbogbo yín báyìí. Anybody tó bá lóun fẹ́ ràn ẹ́ lọ́wọ́ lórí social media, ẹ jọ music. Anybody tó bá lóun fẹ́ òun fẹ́ bá ń pọ́n mọ́. Anybody tó bá lóun fẹ́ ràn ẹ́ lọ́wọ́ lórí social media, anybody tó bá lóun fẹ́ ràn ẹ́ lọ́wọ́ lórí social media, make sure wípé o mọ̀ wọ́n délédélé, kó má jẹ́ wípé wọ́n máa padà sọ ẹ́ di material ìtajà ni. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin tẹ́ dúró tì mí,
Bẹ́ẹ̀ni fún o bẹ́ẹ̀ni bá dé California.
Ẹ̀yin èjìká tí ò jẹ́ káṣọ àṣírí bọ́. Gbogbo ọjọ́ tó ti ń pariwo billionaire, ẹ̀yin tẹ́ dúró ti Lizzy Luka, ẹ̀yin gbọ̀ngbọ̀ngbọ̀n
Lẹ́kí Lagos, àyè kan pàtàkì lélẹ́yìí Gbogbo ẹ̀yin ti lé àti òkè
Favourite. Ẹ̀yin gbọ̀ngbọ̀ngbọ̀n ni mo kí kú oríire.
Wá kalẹ̀ sí tẹ̀lé kọ́lé sí níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì.
Ẹ̀yin tẹ́ dúró ti Lizzy Loka.
Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀ kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí Lagos.
Mo kí yín kú oríire. Ọjọ́ tí mo mọ̀ yín,
Owó ìfanilápòyà ilẹ̀ eléyìí lọ jàrá ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀.
Ọjọ́ ayọ̀ ni. Ọjọ́ tẹ́ bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé mi.
Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra ti yín.
Mo fi ọjọ́ tẹ́ fi tẹ̀lé mi, mo bless ọjọ́ yẹn. Ọjọ́ tẹ́ tẹ̀lé mi, mo bless ọjọ́ yẹn. Inú mi dùn.
California Paradise City la bá máa Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà.
Tó bá ń gbọ́ billionaire o, Billionaire o.
Kò ní kábàámọ̀.
Ìgbà táwa mọ̀ pa ṣì ń a ṣì ń
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Struggle. Òun ló gbé wa lọ sí inú Tom Jones.
níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan ti
Àwọn tó wá ń sọ fún wa wípé kí la lọ ṣe nínú Tom Jones àti ilé àtọ̀nà wọn, kò máa ra gèlè kan ní ṣọ́ọ̀bù wa.
Ẹ̀sùn pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o. Mo rìn kan paradise.
Àwọn tó ń sọ fún wa lọ́jọ́ náà lọ pa lọ jalè, it remains that fine material for your shoulder. Which one? Ah, ẹ ṣáàjà máa ṣe fàájì báyìí. Àwọn tó sọ fún wa pé kí la lọ ṣe nínú Ìdúmọ̀tà, nínú Tom Jones, àwọn tó ń kẹ́gàn wa.
Àwọn tó ń pè wá ní olè Ìdúmọ̀tà.
Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́ńbẹ̀ kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú.
Àti ilé àtọ̀nà wọn lẹ rí yẹn o. Àti ilé àtọ̀nà wọn lẹ rí yẹn. Lady Jane, if you don't understand my language, maybe you get someone that can translate for you. Maybe you can get someone to translate for you. I used to do a very lengthy show, very long show, and the situation on ground, it has to do with Yoruba people. I understand the fact that you really want to understand what we discuss here, but pardon me, I'm a very local girl, very local woman. Sorry, I'm a local woman. I am Lady Jane. I understand. Just get someone to translate for you. Have you gotten your Christmas clothes? I have nice material, nice lace materials, luxury lace materials for Christmas, nice materials for New Year as well. Lórí social media, tó bá ń gbọ́ billionaire, wàá fẹ́ lè lọ ronú kú. Tó bá ń gbọ́ billionaire, ìwọ gan wàá rò kán tó ẹ. Gbogbo owó tó yẹ kán fi ṣoríire, wọ́n ti fi ṣaburú tán. Wọ́n ní múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń lówó lọ́wọ́. Ẹ wo bí ọ̀run ṣe gbé chain. Iṣẹ́ la fi ń lówó lọ́wọ́, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Nígbà táwa ń ṣiṣẹ́ tá à ń lọ́nu Tom Jones, local náà pè wá. Kò máa sórúkọ. Ẹ jẹ́ kí n tiẹ̀ play show Bísí. Ẹ jẹ́ kí n play show Bísí. Show lady yẹn dà? Ṣó ti fún mi? Lady tó ti fún mi. Ẹ bá mi share show yìí. Ẹ ó ṣe kí ni? Tag ẹ ṣé bí ló tag ẹ sí àbíbí? Kò wọlé o. Ok, fún mi ní bá ń pé ọmọ yẹn, bá ń pé ọmọ yẹn. Show Bísí yẹn ń kọ́? Ṣo ti bá mi get ẹ̀? Bá mi get show Bísí.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Mo fẹ́ kẹ́ pay attention sí kinní. Ṣé o ti rí show Bísí yẹn?
Lórí òróró níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀.
Ó rí kẹ̀.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀. Àtilé àtowó ogún ẹ̀ ó dókò gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí Lóòótọ́ o, mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé ẹ ti wú bọ́yọ̀ gbọ́.
Ẹ jọ̀ọ́, mo ń bọ̀.
Ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀.
Ok, ṣé òbí sí yẹn lélẹ̀?
City Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Kárọ̀ òun kọ́ owó kọ yọyọ.
Yes, yes.
Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbọ́ pẹ̀lú lókun dì.
California, ẹ ṣé.
Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó pẹ́ lókè nílẹ̀.
Ẹ ṣé o.
Nígbà àti lóru. Yèyé Mẹ́sàn-án rẹ̀.
Ẹ ṣé ìyá mi.
Oníbàní fún ọ lọ́fọ̀. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City.
Ẹ lọ rà.
Yóò rí mọ̀ kó wà classy. Ẹ kàn sí wọn.
Àwọn èèyàn máa rí ẹ ń bẹ̀, lọ gbowó ń bẹ̀.
Amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú.
Ó yá, sáré get video yẹn fún mi jọ̀ọ́. Sáré get video yẹn fún mi.
California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos. Àyíká pàtàkì
Mo fẹ́ kẹ́ listen sí fídíò yìí.
Àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí.
Mo fẹ́ kẹ́ listen sí fídíò yìí.
Gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀kọ́ lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ City, Ìbẹ̀jú Lẹ́kì Lagos.
Mo fẹ́ kẹ́ listen sí fídíò yìí.
Owó ìfanilápòyà.
Ṣé wọ́n ń gbọ́ advert mi dáadáa?
Lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wá ra ti yín o. California Paradise City ti wà ókè.
Ẹ gbogbo yín tẹ máa ń gé fídíò mi.
Láti ra ti yín ní ti yín bẹ́ẹ̀. Ẹ pè.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ojú lọ́nà. Mo sọ fún yín pé everything in life is spiritual. I saw a video of a lady. Ẹ wo fídíò yẹn. Ẹ wo fídíò yẹn. This is the video. This is the video.
Gbogbo orí ní dùnú mọ́ pẹ̀lú ìsinmi òun Bẹ́ẹ̀ni bá nílé níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ Lórí òróró níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wù ẹ̀mí Tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀.
Ṣé ti rí fídíò yẹn? Ẹ jẹ́ kí n play fídíò yẹn. Ká wá dọ́dọ̀ Bísí. Ká wá lọ sọ́dọ̀ Esabod. Saheed àfihàn bòdì ṣùkú. Pẹ̀lẹ́. Òkú àjò.
Àtowó ogún ẹ̀ ó doko gbàgbé.
Next time you learn how to mind your business.
Mo rìn kan paradíṣe lórílẹ̀ ayé ẹ ti wù bóyá ọgbọ́n.
Saheed Afamẹ́rán, you will learn how to mind your business. Ẹ jẹ́ ká jọ gbọ́ lady yìí tán. Ẹ máa gbọ́.
Do you understand that business is spiritual?
Do You understand that business is, ẹ máa bá mi type tí n bá communicate. Do you understand that business is what? Business is spiritual. Mo gbọ́.
Do you understand that most of the challenges you're facing in your business is spiritual? Wait.
Do you understand that most challenges you face in your business are spiritual? Listen to this.
Let me show you something that will shock you. So recently I asked ChatGPT that if
Recently, this lady chat GPT for what?
You were Satan and you wanted to stop a business owner
That you are a Satan, you wanted to stop another person's business. Mo fẹ́ kẹ́ mọ̀ gravity nǹkan tí Esabod, Boss and Ponder, Bisi, most especially Gistlover, mo fẹ́ kẹ́ wo consequence nǹkan tí wọ́n ṣe lórí social media. Ó ti pẹ́ tí mo ti máa ń sọ̀rọ̀ yìí fún yín. When I saw this video, I have to save this video. Torí ọ̀rọ̀ tí mo gbọ́ lẹ́nu ọmọ kékeré yìí, ọ̀rọ̀ tó jọ mí lójú ni. Kò jọ mí lójú, ẹnu ọmọ Yíbò ni mo ti gbọ́, kì í ṣe ẹnu ọmọ Yorùbá, so kò jọ mí lójú. Ẹ jẹ́ kí n gbé sẹ́yìn díẹ̀ sí kẹ́ gbọ́.
Satan and you wanted to stop a business owner from growing their business, spiritual.
Ẹ máa gbọ́ o. Ó lóun lọ chat GPT, òun sọ wípé èṣù lòun, òun fẹ́ bà business ẹlòmíì jẹ́. Ẹ máa gbọ́.
Wait, let me show you something that will shock you. So recently I asked ChatGPT that if you were Satan and you wanted to stop a business owner from growing their business, what would you do? The answer will shock you. He said, if I were Satan and wanted to stop a business owner from growing their business, I would do this. First, I would instill self-doubt and fear by making you doubt your skills, products, and strategies so that you hesitate to take action. Next,
Ṣé ẹ ti gbọ́ pé o fẹ́ wúwa èṣù? Ẹ gbọ́ gbogbo. Ẹ gbọ́ gbogbo strategy tó sọ. Ẹ jẹ́ kí n gba sẹ́yìn kẹ́ gbọ́.
Satan and wanted to stop a business owner from
Ọ̀pọ̀lọpọ̀ yín ló kúrò nílé ọkọ yín látàrí àwọn tó ń gbà yín nímọ̀ràn tẹ́ mọ̀ pẹ́ níbi ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti ṣe lot of businesses tẹ́ ti quit, all because irú àwọn ẹ̀dá bíi Gistlover àti Esabod wọn ló kọ̀nà tẹ́ fẹ́ gbégbà. Ẹ máa gbọ́.
And fear by making you doubt your skills, products, and strategies so that
Òun ló máa ń mú àwọn Esabod tí wọ́n máa package ẹni tí ò jẹ́ nǹkan kan lé ayé, wọ́n á máa rate ẹ̀ ju ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ lọ. Wọ́n á package ẹni tó jẹ́ pé gbogbo ìgbésí ayé ẹ̀ kó máa bà tèèyàn jẹ́ ni. Wọ́n á package ẹni tí ò jẹ́ nǹkan kan nílé ayé, tó jẹ́ pé gbogbo ohun tó gbé dání kò ra gèlè ẹyọ kan nínú ṣọ́ọ̀bù yìí. Wọ́n á package ẹ̀ pé billionaire ní polówó jù lọ. Self doubt. Ẹ bá mi share show yìí. Tó bá nífẹ̀ẹ́ ọkọ ẹ, jẹ́ kọ́kọ ẹ wo show yìí. Tó bá nífẹ̀ẹ́ ìyàwó ẹ, jẹ́ kó wo show yìí. Tó bá nífẹ̀ẹ́ ọmọ ẹ, jẹ́ kó wo show yìí. Irú self doubt yẹn náà gbé sọ́kàn Mohbad. Wọ́n rí pọ́ ọmọ ológo ni Mohbad. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dà á láàmú, wọ́n bẹ̀rẹ̀ sí ní dà á láàmú torí wọ́n fẹ́ kó end sọ́dọ̀ àwọn. Ó end sọ́dọ̀ wọn tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣiṣẹ́ aburú. Wọ́n yanjú ọmọ yẹn tán, wọn ò fẹ́ kí onílé àtàlejò wọ́n rí ìdíkú tó pọ̀ ọmọ yẹn. Ẹ jẹ́ ká máa gbọ́ lọ, ẹ jẹ́ ká máa gbọ́, ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
You hesitate to
Ẹ máa gbọ́. First, I would instill self-doubt and fear by making you question your skill. Ṣéṣẹ́ tí mò ń ṣe ìṣọ́nà mi ni? Ṣọ́jà tí mò ń ta ìṣọ́nà mi ni? Fíìmù tí mò ń ṣe ìṣọ́nà mi ni? Gbogbo yín lẹ gbọ́ nǹkan tí mo ṣe sọ wípé mo ṣe yẹra Fún iṣẹ́ movie díẹ̀. Àwọn wo ló jẹ́ kí n yẹra? Ẹ má gbàgbé pé àwọn tó jẹ́ kí n yẹra, gbogbo ohun tí mo ní náà fẹ́ ní. Irú chair ọ́fíìsì mi wọ́n fẹ́ ni, irú shopping mall mi wọ́n fẹ́ ni, irú TV stand mi wọ́n fẹ́ ni, irú chair mi wọ́n fẹ́ ni, irú ọkọ mi wọ́n fẹ́ ni, irú ọmọ mi wọ́n fẹ́ bí, irú aṣọ mi wọ́n fẹ́ lò, irú ayé mi wọ́n fẹ́ gbé. But wọ́n ní láti kọ́kọ́ question mi. Wọ́n ní láti ṣe kí n lè doubt ara mi. Wọ́n ní láti jẹ́ kí n rí wípé àbọ́kọ ọlọ́kọ ni mo fẹ́ ni. Wọ́n jẹ́ kí n máa feel pé, ah, àbọ́kọ tí mo fẹ́, àbí tòótọ́ ni kò lówó ni. Ẹ bá mi share show yìí. Gbogbo abiyamọ tó fẹ́ jèrè ọmọ, ẹ share show yìí kí n lè máa rí comment mi. Ọgbọ́n làwa fi kọ́ bí báyìí. Ìbọn náà tún nìyẹn o. Ẹ lè lọ competition. Ẹ gbádùn mi, ẹ jẹ́ ká gbọ́. Number one nìyẹn o. Number one, number one la wà o. First, I will instill self-doubt and fear by making you question your skill, product and strategy so that you can hesitate to take action. Ẹ máa gbọ́.
Next, I would encourage procrastination by making you delay important tasks.
Màá dá ẹ láàmú. Ẹlẹ́ẹ̀kejì nìyẹn, procrastination, making you delay important tasks. The more you procrastinate, the more opportunity you miss. Bí ìbọn ṣe ń fi NDLEA gbé Mohbad, bí ìbọn ṣe ń dá ẹ láàmú, bí Esabod ṣe lọ print, tó lọ print birth certificate ọmọ òkókó, bí ìbọn ṣe ṣe death certificate ọ̀tá Mr. Lawal, bí ìbọn ṣe wá ń lẹ court letter mọ́ ṣọ́ọ̀bù mi ní Kọ́ta, bí ìbọn ṣe wá ń lẹ court letter mọ́lé, bí ìbọn ṣe ń lẹ court letter mára mọ́tò. Iṣẹ́ kí lọmọ yìí pé? Iṣẹ́ èṣù láti dà ẹ́ lẹ́rù nù. Thank you, madam. You are doing good. I love the way you are. Thank you. Rice phobia. Thank you. Ẹ gbọ́ mi, iṣẹ́ èṣù. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
The more you procrastinate, the more opportunities you miss.
The more you procrastinate, the more opportunity you miss. And when you are missing opportunities, what will happen to you? Your business will crumble. Your life will shattered. The life of your children will vanish away in front of your children's face or faces. I am Tiwatope. I hope èmi kọ́ ni mo sọ o. Ọmọ Yíbò, ọmọ kékeré, ọmọ Yíbò, ọmọ kékeré. Ẹ wò, bóyá lọmọ yìí ti pé 40, bóyá ló ti pé 30, bọ́ ọlọ́gbọ́n lọ́lọ́gbọ́n máa máa jẹ́. Mo ń gbọ́.
Then I would fill your days with distractions.
I will fill your days, I will fill your days with distraction. Ìka sọ pé Lizzy Anjorin ó fẹ́ tálíkà, àtúwá sọ pé tálíkà yẹn ló ṣoògùn fún Lizzy, àbá tó sọ pé Lizzy ló ṣoògùn fún tálíkà. Bí ká sọ pé Lizzy ló ṣe wedding, bí ká tó wá sọ pé ọkọ Lizzy òun ló wá gbà, bí ká sọ pé Lizzy kọ́ ló bímọ, ká fi 5 years sọ pé Lizzy kọ́ ló bímọ, bí ká sọ wípé ọkọ Lizzy òun ló lọ́mọ mẹ́rin lọ́wọ́ obìnrin àjèjì. Distractions. Life is spiritual. I hope you are learning. Ṣé òye ó yẹ káwọn ọmọ yín kéékèèké gbọ́? Àwọn ọmọ yín tó ṣẹ̀fẹ̀ wọnú ayé, àwọn ọmọ yín tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ face Gistlover, tó fẹ́ lọ face Esabod, tó fẹ́ lọ face Asisi Oseni oníjìbìtì, tó fẹ́ lọ face Bísí Àṣàmẹ́gun, ìyàwó ẹlẹ́wọ̀n onídẹ́tro, àwọn ọmọ yín kéékèèké, Ọlọ́run ṣẹ́rí gbogbo Gistlover, gbogbo Esabod nínú ayé àwọn ọmọ wa, Ọlọ́run á bá wọn, Ọlọ́run á bá wa pa wọ́n, á fi ẹ̀mí wọn, á fi ṣètùtù fún ọrọ̀ ajé títí wa. Ẹ wo bí àwọn ọ̀tá wa ṣe ṣẹ̀sín lẹ́nu. Ẹ̀yin èèyàn, tẹ́ bá wo ohun tí gbogbo àwọn blackmailers kó jọ látòrí Esabod, lórí Gistlover, lórí Àṣìṣì, ẹjọ́ ẹ̀yin èèyàn, gbogbo ohun tán kó jọ tán fi ń da social media rú. Ẹjọ́, ṣó ra gèlè kan nínú ṣọ́ọ̀bù? Bá mú gèlè kan náà, àwọn gèlè yẹn, bá mú ẹni wọn kò lè mú yẹn náà. Ẹjọ́, gbogbo nǹkan tán kó jọ yẹn, ṣó ra gèlè? Ẹ bá mi dà sí lọ́wọ́ kan. Ṣó ra gèlè? Gbogbo nǹkan tán kó jọ, àtẹ́sábọ́ọ̀dù o, àti Gistlover o, àti gbogbo wọn o. Ẹ̀dẹ̀ wo wọ́n ṣe ń pariwo, wọ́n ṣe ń pariwo lórí social media.
Tó o bá lọ́kàn, wàá máa question Ọlọ́run. O ò dẹ̀ ní mọ̀ pé wọn tó bàtẹ́ sí ẹ. O ò ní mọ̀ pé wọn tó bàtẹ́ sí ẹ. Ṣé mo purọ́? Ẹ já máa gbọ́ ọmọ yìí lọ, ká wá lọ sí.
Leading to a lack of focus on your business. Finally, I would constantly remind you of your competitors who seem more successful.
Kí ni content tí gbogbo àwọn blackmailers máa ń lò? Competitors. Wọ́n á wá gbé ẹni tí ò tó bàtẹ́ sí, wọ́n á wá package ẹ̀ lójú gbogbo ọmọ aráyé. Ìyẹn àwọn tó gọ̀ ni o, torí ọ̀jọ̀gbọ́n kan èèyàn á wò ó pé akẹ́ tó rètí eléyìí eléyìí lọ, ẹ jẹ́ ká wo ohun tẹ́lẹ̀ ti fayé ẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mú ní fẹ̀dọ̀ lórí.
Kó o tó compare èèyàn ńgbà tó rí mi ò burú, o ò lè compare èèyàn lójú mi náà. Èmi ò tiẹ̀ ń ṣe ẹni pé mo dẹ̀ máa ń go against ẹ̀. Ṣe mọ̀ pé lọ́jọ́ kan mo sọ fún yín, mo ní pé tá bá ń fi àwọn èèyàn wéra wọn, mo sọ fún yín níbi báyìí, mo ní tá bá ń sọ̀rọ̀ gbéyàwó, mo ní àwọn èèyàn kan wà, ẹ lè gbé mi sẹ́gbẹ̀ẹ́ wọn torí a bá wọn nílé ọkọ ni. Mo wá dárúkọ Mide Martins. Ṣe rántí? Mo ní Mide Martins ti wà nílé ọkọ tipẹ́tipẹ́. Mo ló wrong fún yín kẹ wá gbé mi sẹ́gbẹ̀ẹ́ Mide Martins, kẹlẹ́ ẹ fẹ́ máa fi wá compare ara wa. Mide ti wà ń bẹ̀ before mi. Àbí ṣé mi sọ fún yín? Ṣé mi sọ níbí báyìí? Despite the fact pé ohun tí mo ti rí nínú ìgbéyàwó mi, ó ṣeé ṣe kí Mide má ti rí, but yóò count. Tá a bá ń sọ̀rọ̀ nípa obìnrin tó tí a lè rí ní àríkọ́ṣe nílé ọkọ, a lè fojú pa Mide Martins rẹ́, a gbọ́dọ̀ fojú parẹ́, a gbọ́dọ̀ fojú pa Mide Martins rẹ́. Ṣé mo máa ń sọ bíbá àbí mi kì í sọ ẹ́? Severally ni máa ń sọ. Imagine kẹ́ni tí ò tó bàtẹ ẹsẹ̀ yín, ẹni tó jẹ́ pé gbogbo ohun tó gbélé láyé àti lọ́run kò ra gèlè tí mo mú dání, ohun tó gbélé ní ayé àti lọ́run ẹ̀, ká dẹ̀ máa pariwo lójoojúmọ́, billionaire ni o, all because ẹ fẹ́ distract èyí tó níṣẹ́ lọ́wọ́, ẹ fẹ́ sọ dẹnu arinlẹ̀. Gbogbo game yín ni mo mọ̀. It's quite unfortunate àwọn tí ò understand mi. Àwọn Lizzy ń jà, Lizzy, inú mi dùn. Ẹ ti ṣe dọ́dọ̀ Dayọ̀, ẹ ti ṣe dọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ artist. Mo máa ń sọ fún yín pé ohun tó jọ ló, ohun tó bá jọ nǹkan la fi wé nǹkan. Èpo ẹ̀pà ló jọ pósí ẹ̀ lérí. Ibi tó ti ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, ta ni Gistlover, ta ni Esabod tó wà níbi iṣẹ́ ẹ̀ tó fẹ́ da ojú gbogbo ìgbìyànjú ẹ̀ bolẹ̀ látàrí ẹni tí ò tó bàtẹ̀ sí? Ṣe rí pé reality ti set, ó ti set in. Ẹ wò gbésí ayé Esabod ni, ẹ wò gbésí ayé Esabod Gistlover. Ṣé reality ò set in? Mò ń béèrè pé ṣé reality ò set in? Ẹ jẹ́ ká máa wò bọ́, ẹ jẹ́ ká máa gbọ́ bọ̀, ẹ jẹ́ ká máa gbọ́.
This would help me destroy your self-confidence and make you feel inadequate. Oh my God, I am literally shaking.
Destroying someone's confidence, self-confidence. Wọ́n á lọ gbé ọmọ tí ò tó ẹ, wọ́n á ra fóònù fún un, wọ́n á ní kó record ọkọ ẹ̀, káyé lè bá béèrè pé ṣerú ọkọ tó yẹ kó end up pẹ̀lú nìyẹn. Wọ́n á sọ fún ọmọ tó ní kó wá record ọkọ ẹ̀ pé kó sọ pé ọkọ ẹ̀ bá òun ta ilẹ̀, torí wọ́n mọ̀ pé wọ́n ń talẹ̀, so that wàá lè feel pé, ah, n tó mọ́kọ mi tó lọ bẹ́lẹ̀ ìtalẹ̀, ǹjẹ́ kò ní ta gbogbo ilẹ̀ mi sá lọ? Ọ̀pọ̀lọpọ̀ yín lọ́jọ́ tèmi ń tán fi deal pẹ̀lú yín nìyẹn, ẹ fi dẹni tí ò jẹ́ nǹkan kan nínú ayé. Mo sọ fún yín pé abirùn ní gbogbo àwọn blackmailers yìí. Ṣé mi sọ fún yín pàbirùn ni wọ́n? Mo sọ fún yín pàbirùn ni wọ́n. Tẹ́ ẹ bá wo face àwọn blackmailers, ẹ lọ wò wọ́n dáadáa, ẹ lọ wo ìṣesí wọn, ẹ rí wípé wọ́n ní autism. Ọ̀pọ̀lọpọ̀ yín lénìí, Self confidence yín ni wọ́n destroy, òun lẹ fi dèrò ẹ̀yìn. Ẹlòmíì inú yín fẹ́ ralẹ̀ lọ́wọ́ mi ní 4 years ago, nígbà tílẹ̀ wà ní chipechipe. Self confidence yín òun ni wọ́n destroy. Ta lẹni náà tó destroy self confidence ọmọ ẹ̀? Ta lẹni náà? Esabod á wà bíbá, Esabod á máa pariwo àwọn ọmọ òun ṣoríire, òun ti jẹun ọmọ. Ẹ bá mi mú un tẹ́ ẹ rí lára Esabod tó fi jẹun ọmọ, ẹ bá mi mú jáde. Ẹ fún mi ní ẹ̀rí kan tẹ́ ẹ máa fi sọ wípé Esabod jẹun ọmọ àbí àwọn ọmọ Esabod ṣoríire. Ẹ wo extra mile tí Esabod ń go to to destroy your self confidence, to destroy self confidence of your children.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Wọ́n ní live and let live.
Níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Mo sọ̀rọ̀ kan fún yín lánàá, mo láwọn tí ò jẹ́ nǹkan kan nínú ayé ló máa attack business ẹlòmíì. Àwọn sọ mí dàbí mo ṣe dà. Tí n bá sọ fún yín wípé mi ò kàn fẹ́ bá wọn ṣọ̀rẹ́, mo lérò pé ẹ ti rí reason tí mi ò ṣe fẹ́ bá wọn ṣọ̀rẹ́. Ẹ wo bọ́n ṣe package ara wọn lórí social media. Ẹ jẹ́ kí n gbọ́ ilé ìtàn ká wá lọ gbọ́ show Bísí. Ẹ já lọ gbọ́ show Bísí. Ṣo ti send show Bísí sí mi?
Right now.
In other words, hold God tight. I don't care what you believe in, whether traditional, Islam, Christian.
Ẹgbọ́n nǹkan tó ọmọ Yíbò sọ. Ọmọ Yíbò ní, "I don't care what you believe in." And kí ló fi síwájú? Traditional, Islam or Christianity. Torí irú ogun àwọn ẹ̀dá báyìí, ogun èṣù ni. Ó dẹ̀ nídìí èṣù láti bá yí ẹ̀dá bí èṣù jẹ́. Wáyé tó ṣe máa máa distract ọmọlàkejì ẹ tó ń ṣe dáadáa nínú business ẹ? Ẹ wá dúró rọ́tẹ́ Esabod ti pa. Ẹ jẹ́ kí n ṣe Bísí tán ká wá ṣe Esabod. Àwọn social media billionaire, akíkanjú ọmọ ẹrú òtòṣì lójú ayé. Are you not disappointed pẹ̀lú gbogbo ariwo tẹ́ ẹ ti pa? Are you not disappointed? Ṣé kò shock ayé yín? My phone allow me enjoy this. Okay. Ẹgbọ́n nǹkan tí ọmọ kékeré, ọmọ Yíbò, mi rò pé àwọn ọmọ yìí ti tó 30, mi ò mọ èjì wọn. Ẹgbọ́n nǹkan tó sọ.
I'm literally shaking right now.
In other words, hold God tight. I don't care what you believe in, whether traditional, Islam, Christianity, I really do not care. But
Àmọ́ àwọn Yorùbá tó bá fẹ́ bà tiyín jẹ́, wọ́n á ní kẹ́ ẹ sá fún traditions. Ṣé mọ̀ pé gbogbo àwọn ẹ̀dá tó ní kẹ́ ẹ sá fún traditions, ṣé mọ̀ pé àwọn ni wọ́n ṣe ògùn jù? Àáfàá mẹ́ránrù Saheed, kò sẹ́ni tó ṣe ògùn tó. Tó bá dàbírú, ẹ lọ bèrè sí. Tó bá ní babaláwo tó mọ́fá, tó bá ní àáfàá tó mọ kéwú, tó bá ní Kristẹni tó mọ Báíbù, lọ bèrè nípa Saheed. Kò sẹ́ni tó sa ògùn tó. Wò mí dáadáa, tó bá wá fún mi kí n tó wá fún ẹ, má ti lọ gbá research ẹ. Kí bá ti dẹ̀ ní mi ò mẹ́mórí. Ẹni tó fẹ́ pa ẹ́ máa sọ fún ẹ pé kó o sá fún èṣù, á ní kó má kọ owó ẹbọ dúdú, torí iṣẹ́ dúdú náà fẹ́ fi ba tiẹ̀ jẹ́.
Ilẹ̀ ilé ìlọjàrá ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀, ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà.
Gbogbo ẹ̀yin tí ẹ tẹ̀lé mi, tí ẹ dúró tì mí, tí ẹ nígbàgbọ́ nù mí, from the depth of my heart, I am saying thank you for loving me, for standing by me, for believing in me. Reality ti set in and you all could see. Mo ní gbogbo àtilé àtọ̀nà wọn kò ra gèlè yìí.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà.
Àti ilé àtọ̀nà wọn kò ra gèlè.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò
Gbogbo ẹnu ni mo fi sọ, gbogbo ilé àtọ̀nà wọn kò ra gèlè.
Ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn
Àti ṣọ́ọ̀bù tó ń rent àti gbogbo tó ń kó sí pátápátá, wàláì kò ra chain kan. Wàláì kò ra chain kan. They just want to destroy my self-confidence. Òun lẹ ṣe rí pé Lizzy ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ̀rí London àmúbọ̀ Gistlover, ẹ̀rí pé kò lè move on, all because they want to destroy my self-confidence. They purposely bought phone for Enusho to record nudity of my husband just to destroy my self-confidence. Esabod told the whole world for good 5 years pé èmi kọ́ ni mo bí Florida, pé mo lọ rọmọ ni, just to destroy my self-confidence. Esabod tún lọ ṣe fake birth certificate, kò tún wá mọ right one. Èmi mo ṣẹ̀ṣẹ̀ ja irú ẹ̀ ń bí, just because they want to destroy my self-confidence. Bí mo ṣe ń ta ilẹ̀, tí mò ń ta ilẹ̀, wọ́n á tún gbé ẹni tó lọ polówó ilẹ̀ wá, ẹni tó ṣe ambassador ilẹ̀, wọ́n á gbé wá, wọ́n á lóun náà ti nílẹ̀, just to destroy my self-confidence. Just to destroy my self-confidence. Wọ́n á lọ gbé ẹni tí ò tó bàtẹ́sẹ̀ mi, wọ́n á lọ gbé, wọ́n á bẹ̀ sí ní rate ẹ̀, wọ́n á bẹ̀ sí ní package ẹ̀, just to destroy my self-confidence. What have they done to destroy your self-confidence? Have you been able to stand like Lizzy Anjorin? What have they done so far to destroy the self-confidence of your children? Lizzy ló rán wa, Lizzy ló fún wa lówó, Lizzy ní kí bó bá yá àwọn colleague ẹ̀ jẹ́, just to destroy my self-confidence. Báwo ni mo ṣe máa sanwó pé kẹ́ ẹ bá mi ba yé ẹni tí ò tó mi jẹ́? Ṣé mo fẹ́ dọlọ́run ni? Fine Majestic, ṣé mo fẹ́ dọlọ́run ni? Ẹ ò bọ́ ẹ package ẹnu ṣó wá. Lizzy ló rán ọlọ́pàá lọ o, Lizzy fẹ́ pa o, Lizzy ló ń lé kiri o. Ẹ̀mọye ìgbà ni mo ti gbé ẹ̀rí wá ní oore tí mo ti ṣe fẹ́nu ṣó, but nobody care to listen, all because you all want to destroy my self-confidence. Bí mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, tí mo dúpẹ́ lọ́wọ́ adé orí mi tó dúró tì mí, bẹ́ẹ̀ ni mo ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ẹ̀ fọjọ́ kan unfollow, tẹ́ ẹ̀ fọjọ́ kan block, tẹ́ ẹ̀ dẹ̀ fọjọ́ kan hate mi, tẹ́ ẹ̀ dẹ̀ fọjọ́ kan sá fún mi. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ́ ẹ̀ bẹ̀ sí ní ra ilẹ̀ lọ́wọ́ mi. I promise you I will never disappoint you. Ní gbogbo ọjọ́ tẹ́ ẹ bá ń rántí mi, you will be so proud of me. Máa fi ire sanre fún yín. Majestic, reality setting lẹ́nu pẹ̀lú gbogbo ariwo. Mo ní branch, but this is my head office. Mo rò pé mo gbé branch mi jáde rí. This is my head office. This is my head office. Àti Esabod o, àti Gistlover, àti gbogbo wọn yẹn o, Azeez Oseni o, ẹ wo irọ́ tán ti pa. Ẹ jẹ́ kí n play eléyìí fún yín nípa Esabod. Fún mi ní ti Gambia, fún mi ní ti Gambia, kò dẹ̀ fún mi ní ti Bísí náà. Ilé ayé, ilé ayé, ẹ wo bí reality ṣe setting. Ẹ jẹ́ ká gbádùn ti Bísí. Ah, mi tí fẹ́ sọ̀rọ̀ bọ̀ mú láìpẹ́ fún mi fídíò yẹn. Cruiser TV, jẹ́jẹ́ mi ni mò ń ṣiṣẹ́ mi. Mi ò ever brag fún yín rí bí mo ṣe tó àti ibi tí mo ṣẹ́kù sí. Mi ò brag. I only do my business. I only advertise my business. I'm happy. I'm super happy. Thank you. Thank you guys. Thank you. Mo really appreciate gbogbo yín tẹ́ dúró tì mí. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi promote business mi. Gbogbo yín pátápátá ni mo appreciate. Ẹ fún mi ní títí Esabod àwọn ti Senegal.
Owó ìfanilápòyà.
Fún mi
Ilẹ̀ ilé ìlọjàrá. Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o.
Fún mi Ẹ jẹ́ ká gbọ́ Bísí.
California
Ẹ jẹ́ ká gbọ́ Bísí. Ẹ jẹ́ ká gbọ́ Bísí. Bá mi pé kí lorúkọ ọmọdé tí ń jẹ́?
California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Ok, sorry.
Ẹ jẹ́ ká gbọ́.
Nothing. Òṣì orí burúkú, okó okó nìkan ni láti gbé dání tó máa bó ìṣòro.
Lẹ́jọ́ lórí àmọ́ àmúni fẹ̀dọ̀ lórí òróró bí ẹnìkan ti ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wù ẹ̀mí ẹ̀.
Àṣàmẹ́gun Gistlover.
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀ àtìlẹ́ ó dókò gbàgbé.
Ṣé okó ò tó torí? Mo ní ṣé okó ò tó torí? Bí ò bá sókó, kò lè sí ọba ṣetán má kú.
Paradise lórílẹ̀ ayé ẹ ti ń wú bọ́yọ̀ gbọ́ ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà. Gbogbo ẹni Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos.
Microphone yàtọ̀ sí microphone. Wọ́n lè gbé àwọn abẹ́rẹ́
Kárọ̀ wíkọ́ ó kọ yọyọ. Tẹ bá ń gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà
Ṣé microphone ò tó torí? Mi fẹ́ pè lóko. Mo ní kò sí nǹkan kan tí Láti ní àfokó nìkan bọ̀. Mo dúpẹ́ wípé tí mi lásán, tá a bá calculate furniture inú ọ́fíìsì mi lásán, tán bá pa gbogbo yín pọ̀, Àṣàmẹ́gun Gistlover, Esabod, Azeez Oseni, gbogbo yín àtàwọn commentator yín, ẹ tí ì ra office chair mi àti table mi. So irú okó bẹ́ẹ̀ yẹn tó torí, at least kò kí ń ṣokó olókùúta. Àbí ṣé mo purọ́ fún yín pé billionaire ni gbàngbà? Ṣé mo purọ́ fún yín pé billionaire ni? Mi ò fọjọ́ kan purọ́ fún yín pé billionaire ni. Mi ò fi ọmọ mi parọ́ rí pé mo ti ń jẹun ọmọ. Mi ò dẹ̀ fọkọ mi parọ́ rí pé billionaire ni. O ò gbádùn mi. Mi ò fi ọjọ́ kan parọ́ rí pé billionaire ni. Microphone Abdulateef Lawal láàrin èmi àti ó tó torí, tó bá jẹ́ wípé okó yẹn nìkan ṣoṣo náà ni tó dẹ̀ wà full of grace. Look at my shopping mall. This is not rented. This is not ẹlẹ́gbẹ̀ẹ́ kan. This is owned by my husband and myself. This property is sitting on 1 acre, and I got this after my marriage. I got beautiful Obashetomako from my marriage. I got Florida Estate for my marriage. I got two more, three more estates for my marriage. Many properties for my marriage. California Paradise City for my marriage. A kì í pè yẹn ní oko lásán. Àfobìnrin tó bá jó lórí burúkú obìnrin bíi Gistlover àti Esabod àtàwáyé má ṣe rẹ bí ìwọ bí sí tí bàbá ọmọ ẹ wà ní death row ló máa perú Láti yẹn ní okó lásán. Kò gba ẹnu wa ká perú ọkùnrin bẹ́ẹ̀ yẹn ní okó lásán. Irú ọkùnrin bẹ́ẹ̀ la máa ń pè ní adé orí. A máa ń pè wọ́n ní ọba, a dẹ̀ máa ń pè wọ́n ní ọlọ́run. Wàá rí wípé bẹ́ẹ̀ ṣe paint ẹ̀ tó lójú gbogbo ọmọ aráyé, bẹ́ẹ̀ ṣe paint ẹ̀ tó lójú gbogbo ọmọ aráyé, wàá rí pé èmi ìyàwó ẹ̀ ẹ̀ tó bàtà ẹsẹ̀ ni. Wàá rí pé okó tó lálùbáríkà ni, okó tó ní àrísìkí ni, okó tó ní àlùbáríkà. Kò kì í ṣokó àdótòṣì bí òbò Gistlover, kò kì í ṣe okó àdótòṣì bí òbò wọ Bísí Àṣàmẹ́bí, kò kì í ṣe okó àdótòṣì bí òbò Esabod, kò kì í ṣe okó àdótòṣì bí tẹ̀yìn blackmailers ọkùnrin, kò kì í ṣe okó àdótòṣì bí okó Azeez Oseni oníjìbìtì yẹn pọ̀ sàǹpọ̀ndà, kò kì í ṣe okó àdótòṣì bíi ti Saheed Mẹ́rọ̀rùn, kò kì í ṣe okó àdótòṣì, okó alálùbáríkà. Tẹ̀tẹ̀ pòpó mi ti lómi nínú tẹ́lẹ̀, o ò lè fi ayé mi nígbà yẹn wé ti sìn. Mo ti upgrade beyond my imagination. Regret kan ṣoṣo tí mo ní nínú ìgbéyàwó yìí òun ni wípé mi ò tètè ṣègbéyàwó yìí tipẹ́tipẹ́. Ìwọ náà wò mí, jẹ́ kí n fi lára àwọn ọjà mi hàn. Jẹ́ n sún kínní sẹ́yìn, jẹ́ n fi lára àwọn ọjà mi hàn. Ń bọ̀, jẹ́ kí n wò bóyá eléyìí ń bọ̀. Jẹ́ n fi lára àwọn ọjà mi hàn. Ẹ lè lápẹ́ èèyàn la kó síbi àwọn òkè àwọn òkè ẹ̀ o. We don't care, we don't just care. Yàsí, jẹ́ n fi lára àwọn ọjà mi hàn. Jẹ́ n fi lára àwọn ọjà mi hàn.
WhatsApp 070555586 1 tàbí 07047000162. California Paradise City làbá máa pè ní ìlú tuntun.
Jẹ́ fi lára àwọn ọjà mi.
Ìbẹ̀jú Lẹ́kí, Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá rà kò ní kábàámọ̀.
Ẹ fi lára àwọn ọjà mi. Ṣó ti rí? Ṣorí ṣá? Ṣorí?
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Lára àwọn ọjà mi.
Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí.
Torí pé kò ládòó tó ṣì lára. Tó bá ládòó tó ṣì lára, mi ò ní lè tarú àwọn ọjà yìí mọ́.
Àmọ́ fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó wu ọkàn wù ọ̀pọ̀ ló ti bọ́wọ̀ tí wọ́n padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀.
Tó bá ní àdó tó ṣì lára, mi ní lè máa tarú àwọn nǹkan yìí mọ́. Jẹ́ kí n rí, jẹ́ kí n tún fi mí Tó bá ní àdó tó ṣì lára, mi ní lè máa ta àwọn nǹkan yìí mọ́.
Àtilé àtowó ogún ẹ̀. Fún ìrà lóòótọ́ o. Mo rìn
Wàá rí pé èmi ò polongo fún yín wípé ah, èmi kọ́ mo ní o, customer mi ló ní.
California Paradise City.
Customer mi ló ní, èmi kọ́ mo ní o.
Kárọ̀ òun wíkọ́ owó kọ yọyọ. Tẹ bá gbọ́ secured environment, ẹ má yiri eléyìí wò.
Ọjà ni èmi kọ́ mo ní o.
Àwọn tó wà ń
Customer mi ló ní o. Ọmọ wo ló wà ń bẹ̀ yẹn?
Àjọrìn ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀ níbo àti lóru. Yèyé mẹ́sàn fún rẹ̀. Oníbàní fún ọ lọ́fọ̀. Bẹ́ẹ̀ni bá dé California Paradise City, yóò rí mọ̀ kó wà kílásì.
Wọ́n bá mi gbé kinní. Owó.
Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí mo ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wù bẹ́ẹ̀.
Tó bá ládùn tó ṣì lára.
Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos.
Ó gbọ́ mi, mò ń ta ni o. Tẹ bá fẹ́ ṣe gift fún ọkọ yín,
bá mi ṣe. Ibi tó dáa forí kalẹ̀ tẹ̀lé kọ́lé sí.
Kò sí bẹ́ẹ̀.
Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ́lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ
Tẹ bá fẹ́ ṣe gift December Christmas, December gift fún ọkọ yín.
Ó bọ́ lọ́wọ́ wàhálà ọmọ onílẹ̀. Ẹ tètè wára ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré.
Ṣé o rí ṣá?
Láti ra ti yín ní ti yín bẹ́ẹ̀.
Àyìn ara Instagram rẹ̀.
Ẹ pè tàbí kẹ́ WhatsApp 070 555558 61 tàbí 070
Ṣé o ti rí? Ṣé o ti rí? I have four pieces of this.
0162. California Paradise City la bá máa pè ní ìlú tuntun. Ìbẹ̀jú Lẹ́kí, Lagos ló wà.
Ṣé o ti rí?
Bẹ́ẹ̀ni kò ní kábàámọ̀.
I have four pieces. So if you want to do Christmas gift for your wife, and I have
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
I have three apá. I have three apá. I have this apá.
Tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró.
I have this apá.
Níbi ẹnìkan tí pípẹ́ wá ilẹ̀.
I have this apá.
Láyìíká tó wu ọkàn wu ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìkóralẹ̀.
I have this apá and I have this apá. So if you want to do a Christmas gift for your wife, I have four pieces left. I have four pieces. Eh? Eh. Àmọ́ dẹ̀ láwọn apá kan o. Mo máa gbọ́jà mi kan ní.
Secured environment, ẹ má yiri eléyìí wò. Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè Lizzy Anjorin ló ń tà. Pẹ̀lú measurement tó gbé lókè nílẹ̀.
Ó ti rí.
Níbo àti lóru.
Ó ti rí.
Yèyé mẹ́sàn fún rẹ̀.
So if you want to do gift for your wife, ẹ má bínú ẹ̀yin
California Paradise City. Yóò rí mọ̀ kó wà kílásì. Ẹ kàn sí wọn kẹ́ra lẹ́bẹ̀. Kẹ́kẹ́rẹ́ ohun amáyédẹrùn gbogbo láyìíká tó fẹjú. Bí mo ṣe jẹ́ pé gbogbo ntẹ́ni nílò láti gbáyé ìrọ̀rùn nílàlẹ̀ wú bẹ́ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Àyíká pàtàkì lélẹ́yìí fún gbogbo ẹ̀yin tilé àti òkèèrè tó fi dé òkè òkun. Tẹ̀ ń wá ibi tó dáa forí kalẹ̀ sí. Tẹ̀ lè kọ́lé sí. Níbi gbogbo èèyàn ṣe ń bò wìtìwìtì. Ẹ tara ṣàṣà kẹsàn-án ẹ̀ kó lọ lẹ̀. Kájọ lẹ́nu gbóríwọ California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí, Lagos. Owó ìfanilápòyà. Ilẹ̀ eléyìí lọ jàrá.
Then I have another one.
Ẹ tètè wá ra ti yín o. California Paradise City ti wà òkè pẹ̀lú measurement tó pé pérépéré láti ra ti yín ní ti yín bẹ́ẹ̀.
I have another one.
Ẹ pè tàbí kẹ́ WhatsApp 07055555861 tàbí 07047 0162.
Ṣó ti rí? Ṣórí ṣá? Ṣórí?
California Paradise City la bá máa pè ní ìlú tuntun.
Ṣórí? So I have all this.
Lẹ́kí, Lagos ló wà. Bẹ́ẹ̀ni bá kò ní kábàámọ̀.
I have all this for sale. I have five pieces of this. I have four pieces of that one. I have
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀. Bẹ́ẹ̀ni bá nílé nílẹ̀ níbi tó láàbò tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí òróró. Níbi ẹnìkan tí ń fọjọ́ pípẹ́ wá ilẹ̀. Láyìíká tó wu ọkàn wù ẹ̀mí ẹ̀. Ọ̀pọ̀ ló ti bọ́wọ̀ tí wọ́n ń padà lé ẹjọ́ lórí ìfọ̀ralẹ̀. Àtilé àtọwọ́ ogún ẹ̀ ó jókòó gbàgbé. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́.
Ṣorí pé kò kí n ṣàdó tó ṣì. Ṣorí pé mo ṣe gbogbo business mi lọ.
Ilẹ̀ kan ló lọ sùn àtó wà fún títà. Gbogbo ẹni tó fẹ́ kó fà ẹ̀. California Paradise City, Ìbẹ̀jú Lẹ́kí.
I have the other one. The other one is Ata Josi.
Àwọn tó wà ń gbẹnu ẹ̀ lókun dì. Iléeṣẹ́ olóyè
And the first one, that one is Kìnìún Ẹ̀yà Judah. I have Kìnìún Ẹ̀yà Judah. I have Kìnìún Ẹ̀yà Judah four. I have Kìnìún Ẹ̀yà Judah four pieces. I have Ata Josi. I have five pieces. The other one, that one, I have the other one is on my side. I have two pieces. The first one I showed. Okay. So irú oko yẹn ni. Àti aago mélòó láti jí kúrò lé láàárọ̀? 5. Àti 5 mo ti jí kúrò lé láàárọ̀. Is it Rolex?
Do you want to buy? If you want to buy for your wife or for your husband for Christmas and for New Year, they are limited editions. This is how to fight all these failed bloggers living abroad. Come back home if you cannot cope. So I'm doing my business. I'm doing. If you tẹ́ bá wo àwọn shoe and bags mi nísìn, tẹ́ bá wo àwọn shoe and bags tó wà níbẹ̀ yẹn,
Pẹ̀lú ìsinmi ohun ìfọ̀kànbalẹ̀.
Tẹ́ bá wo àwọn shoe and bags tó wà níbẹ̀ yẹn, we have $2,000, we have $3,000, we have $1,000. Depends on what you want.
Àtilé àtowó ogún ẹ̀ ó doko gbàgbé.
Eh? So irú oko làtí yẹn, oko tí gbogbo obìnrin tó bá ń ṣiṣẹ́ déédéé tó dẹ̀ fẹ́ là nínú ayé, oko tán gbọ́dọ̀ tọrọ ni, torí pé tó bá jẹ́ pé mo imagine táyé pé irú ọwọ́ àṣìṣe òsèǹnì ni mo há sí, mi ní lè jókòó síbi tí mo wà lẹ́yìn. Tó bá jọ́rọ̀ Saheed ni mo há sí, mi ní lè jókòó síbi tí mo wà. Tó bá jẹ́ pé ìkànnà yìí bloggers ẹ wà lórí social media yẹn, ẹ̀yin ọkùnrin yẹn, tó bá jẹ́ pé mo lọ gba ọkùnrin lọ́wọ́ yín ni, mi ní lè jókòó síbi tí mo jókòó sí lẹ́yìn. And I have fabrics. I have a lot of luxury fabrics, beautiful luxury fabrics. I mean, fabrics tó ń pe fabrics ránṣẹ́. Camera don't do justice. I have a lot of beautiful fabrics. Some are $10,000, some are 15,000, some are 20,000. Some luxuries, not regular. We have HOH. HOH, we have 1,000, 1,500, $2,000, 2 5. But some luxury fabrics, special luxury, we have some $20,000.
0162 California Paradise City la bá máa pè ní.
You don't understand? Don't forget that I'm not posh. I am local. And don't forget the fact that I never got married to a billionaire. Me and my husband, we are just fully mates. Two of us are local. In fact, two of us are stark illiterate. Me and my husband, we are stark illiterate. We are very, very local. We are not, we are just praying to God that k'Ọlọ́run ṣe àwa náà ní olówó rẹpẹtẹ. A ṣẹ̀ṣẹ̀ à ń ṣòmọ̀, à ń hustle. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀ lẹ́nu tẹ́ ẹ lọ. Sọ lọ́jà, sọ lọ́jà, ẹ lọ sọ lọ́jà, sọ lọ́jà, sọ. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ tẹ̀ lẹ́nu tẹ́ ẹ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dìde ogun sí mi, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń bà mí lórúkọ jẹ́, mo dúpẹ́. Torí Ọlọ́run ò bà mí lórúkọ jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín. We will continue to tell the youth. I will personally continue to show the youth that social media is not real life. Some people can call themselves billionaire on social media, but deep down, ebi ń pa yàláyà wọn. If you want to invest, invest wisely. Ìwọ tó ń ra fóònù fún yàn láti lọ record ẹpọn èèyàn, investment ni. Ìwọ tó ń bà tèèyàn jẹ́, investment ni. Ìwọ ló mọ station lọ, investment ni. Ìwọ ló mọ Punch àti Vanguard lọ bà yé èèyàn jẹ́, investment ni. Ìwọ ló mọ owó èèyàn ná, investment ni. Ìwọ ló mọ kóòtù lọ, investment ni. Ìwọ ló máa ń gbé èèyàn lọ kóòtù, wọn gbé lọ kóòtù, investment ni. Gbogbo ohun tá a bá ti ṣe, àbára wa ń bẹ̀. Gbogbo ohun tá a bá ti fàyè wa ṣe, àbára wa ń bẹ̀. Ìwọ ló mọ owó gbà lọ́wọ́ èèyàn tó dẹ̀ máa sọ fún wa pé o tòṣì lẹ́nu yẹn, investment ni. Ìwọ tó dẹ̀ ń ralẹ̀ lọ́wọ́lọ́wọ́, investment ni. Má gbàgbé pé ní nǹkan bí ọdún 5 sẹ́yìn tí Gistlover bẹ̀rẹ̀ investment ìṣó oníṣù ọ̀fìṣó, investment wo lẹ́rí tí mo ṣe? Mi ò sùn láàárọ̀, mi ò sùn lọ́sàn-án. Bí mo ṣe wà ní labour room ni mò ń call, bí mo ṣe dé ni mò ń fò lórí caterpillar. Èèyàn ní àmúbọ̀ Gistlover. Investment ni gbogbo ètò náà ṣe fún Lizzy Anjorin. Gbogbo èyí tí Gistlover ń ṣe lórí page ẹ̀ lórí Instagram, investment ni. Gbogbo abẹ́ blog tó sá sí lórí Facebook, investment ni.
Àṣìṣe Òsénì, gbogbo bóyá gbowó lọ́wọ́ àwọn èèyàn tí ò deliver, investment. Bísí, gbogbo bó ṣe máa ń ṣe yẹn, tí ọkọ ẹ̀ dẹ̀ wà ní death row, tí bàbá ọmọ ẹ̀ wà ní death row lẹ́kọ̀ọ́, investment ni. Gbogbo tí gbogbo wa ń ṣe, investment ni. Àtẹni tó sọ wípé Mr. Lawal bóun talẹ̀ tí bàbá òun fún òun, investment ni. Gbogbo yín tẹ́ ẹ jọjọ́ yín àǹdí papọ̀, tẹ́ ẹ lọ ṣe death certificate, investment ni. Investment ni. Ẹ máa rí àwọn vulnerable people, ẹ lọ rarun, ẹ kó fún wọn, ẹ raṣọ, ẹ kó fún wọn, ẹ ní kán máa bá yín polówó. Deep down, ẹ̀yin lẹ́dẹ̀ ń powó lẹ́yìn, ẹ̀yin lẹ́dẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe yanjú àwọn bàbá ọmọ wọn. Investment.
Gbogbo orí ní dùnú mọ́ iṣẹ́ àṣelà pẹ̀lú ìsinmi.
Ṣẹ́rí investment and subsidy, nǹkan kan náà ni.
Tí ò tún lẹ́jọ́ lórí. Àmọ́ mo ní fẹ̀dọ̀ lórí.
Ṣé mọ̀ nǹkan tó ń pè ní subsidy?
Fọjọ́ pípẹ́ wá ilẹ̀ láyìíká tó.
Ẹ mọ̀ nǹkan tó ń pè ní subsidy?
Ọ̀pọ̀ ló ti bọ́wọ́.
Subsidy ni nǹkan tá a fi lé nǹkan káwa lè rà á lọ́fẹ̀ẹ́ or kó lè come cheaper.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ la fi rí fún ìrà lóòótọ́ o.
Ṣe rí i pé ìgbà tán yọ subsidy yẹn, kí lẹ rí tó ṣẹlẹ̀ ní Nàìjíríà?
Ilẹ̀ kan ló lọ sún àtọwọ́.